Gbajúgbajà agbẹjọ́rò ní tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tó sì jẹ́ àgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà ìtàn pè ní Senior Advocate of Nigeria, SAN, Amòfin Fẹ́mi Fálànà, ọmọ bíbí wọn ní ìpínlẹ̀ Èkìtì, ó máa ti tú àṣírí ńlá nípa ẹni tó wà lẹ́yìn ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì tú àṣírí wípé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno, Alhaji Sẹ́nitọ̀ Ali Modu Sheriff, ó ní ògúnnágbòǹgbò lára àwọn alátìlẹyìn Boko Haram ni. Ó wà lára àwọn tó gbé Boko Haram wá, ó sì wà lára àwọn bàbá àṣàlẹ̀ wọn, bẹ́ẹ̀ ló wà lára àwọn tí ó ń kówó sílẹ̀ fún àwọn ẹgbẹ́ mọ̀jẹ̀mọ̀jẹ̀ náà láti máa fẹ̀mí àwọn ọmọ Nàìjíríà, láti máa fẹ̀mí wọn ṣòfò. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò yìí, àwọn tí wọ́n gborí tán gbòde tí òkìkí wọn ń tàn, àwọn ní Fúlàní afẹ̀míṣòfò tíjọba fún lórúkọ báńdíìtì, tí wọ́n ń pa èèyàn káàkiri Nàìjíríà, tó tún ń jiyàn gbé bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n síwájú àwọn báńdíìtì, èèyàn kó tó di ọdún bíi 10, 12 sẹ́yìn táwọn báńdíìtì tán bẹ̀rẹ̀ wàhálà wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ afẹ̀míṣòfò tó gbajúmọ̀ jù táwọn ọmọ Nàìjíríà mọ̀ jù tí wọ́n sì bẹ̀rù jù, àwọn ní ẹgbẹ́ Boko Haram. Ibi tán sì ti jáde wá náà ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ẹni tó jẹ́ olórí wọn ìní olóògbé Yusuf Muhammad, tí ó ti dolóògbé nítorí pé wọ́n ti pa á. Lẹ́yìn ìgbà tí wọ́n sì pa á, ìní àwọn ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pa àyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, ohun tó wá jẹ́ kàyéfì òun ni wípé àwọn èèyàn ti máa ń béèrè pé àwọn wo ló wà lẹ́yìn ẹgbẹ́ Boko Haram, tó ì jẹ́ pé kàyéfì ni pé àwọn aráàlú ò mọ̀ wọn nítorí pé ìjọba wọn àforúkọ àwọn alágbára tó wà lẹ́yìn wọn hàn síta. Ṣá o, amòfin Fẹ́mi Fálànà ó ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ o. Ó ní lára àwọn bàbá àsàlẹ̀ ẹgbẹ́ Boko Haram ó ní Ali Modu Sheriff. Nínú fọ́nrán fídíò kan tó lu sórí ẹ̀rọ ayélujára tí Fẹ́mi Fálànà ti ń sọ̀rọ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé òun tún tún ọ̀rọ̀ náà sọ, lóun ti sọ tẹ́lẹ̀, òun sì tún tún sọ báyìí ìpè Ali Modu Sheriff ó wà lára àwọn tí ó ń ṣe agbátẹrù Boko Haram, tó sì ní bí bàbá náà tó bá mọ̀ pé òun bà á lórúkọ jẹ́ àbírọ́ lóun pa, kó gbé òun lọ sílé ẹjọ́ káwọn lọ pàdé, kóun kó ẹ̀rí àrídájú sílẹ̀. Inú ọ̀rọ̀ amòfin Fẹ́mi Fálànà inú jẹ́ kó di mímọ̀ pé nígbà tí gómìnà tí Ali Modu Sheriff tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Borno, ó ní ló bá àwọn ẹgbẹ́ Boko Haram ṣe ìpàdé láti ṣàtìlẹ́yìn fún un. Ó ní ọdún 2003 ó bá àwọn Boko Haram ṣèpàdé, wọ́n sì ṣàtìlẹ́yìn fún un láti di gómìnà. Ó ní kódà nítorí eléyìí ló fi mú ọ̀kan lára àwọn ọmọ Boko Haram tó ń jẹ́ Buji Foi tó fi ṣe kọmíṣánná nínú ìjọba ẹ̀, tó sì ní nígbà tí àárín Ali Modu Sheriff tí ó dàrú pẹ̀lú àwọn Boko Haram ní Buji Foi ara wọn tó fi ṣe kọmíṣánná ní ló kọ̀wé fipò sílẹ̀ nínú ìjọba ẹ̀, tó sì ní eléyìí ó fi hàn pé Ali Modu Sheriff alátìlẹyìn Boko Haram ni. Kódà ó nígbà kan wọ́n mú Ali Modu Sheriff lórílẹ̀‐èdè Boko Haram lórílẹ̀‐èdè Cameroon fún ẹ̀sùn pé ó ń ṣàtìlẹ́yìn fún Boko Haram, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Ali Modu Sheriff kò tí ì fèsì sí ẹ̀sùn amòfin Fálànà yìí.